Ẹ̀yin èèyàn mi, ọmọ Wàsíù Àyìndé Marshal ó ti sọ̀rọ̀ o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tó sọ. Ọmọ bíbí inú ẹ̀ gangan ni o. Ó sọ ọ̀rọ̀ yìí pé ẹ̀yin èèyàn, bọ́rọ̀ ṣe rí rèé, bọ́rọ̀ ṣe rí rèé, because bàbá ò tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n òun ló sọ̀rọ̀ tán interview ẹ pé ṣé nǹkan tí bàbá rẹ̀ ṣe yìí ṣó dáa tó ń bú àwọn àáfà ẹ. Wọ́n á gbọ́ bí ó ṣe ṣàlàyé àti bí ó ṣe fi ọpọlọ gbé kalẹ̀ àti bí ó ṣe bẹ̀bẹ̀ ẹ o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́.
Orúkọ tèmi ni Prince Adémọ́lá Síkírù Junaid, tí gbogbo ayé mọ̀ sí Síkírù Lẹ́mọ̀ Onífújì, Lọ́mà Ambassador.
Alhaji Síkírù Lẹ́mọ̀, èyí tí ó wà ń gbòòrò yìí, àwọn káṣẹ tó sínú bẹ̀yẹn, bó o ní àjọṣepọ̀ yìí àti K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde, kí làjọṣepọ̀ yìí, bó ló ṣe jẹ́ gan?
Ah, bàbá mi ló jẹ́. Bàbá mi ló jẹ́. Ẹ̀jẹ̀ tó wà lára wọn náà ló wà lára mi, ló ń ràn lára mi. So bàbá ẹni dẹ̀ rèé, kò sí nǹkan tí ó bá bójú tí kò bá mú. Àwọn àgbàlagbà ní ohun tó bá bá abóyadé, gbogbo ọlọ́yà ló ṣe bó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà.
gbogbo ọlá Ẹ rí mi pa ọ̀rọ̀ tó wà ń gbòòrò yìí, ọ̀rọ̀ tó wà níkàlẹ̀, mùsùlùmí ni yín, mùsùlùmí ni Wasiu Ayinde, àwọn àfáà wa náà tó ń bínú, mùsùlùmí náà làwọn náà. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ?
Ẹ ọmọdé là wà, àwọn olóògbọ́n láti sọ bí kò ṣe pé kí gbogbo àwọn àgbàlagbà tó ń jẹ́ àwọn àfáà kan jọ̀ọ́ kan fi yèdénú, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wàláhì tàláhì tí wọ́n bí láì mo fi kàábà búra, Alhaji Wasiu Ayinde wọn ò mí ní ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ inú ilé ni.
Ọ̀rọ̀ inú ilé ni.
Gbogbo àwọn tó bá wo fídíò yẹn dá ẹni pé wọ́n bá ń sọ lọ́wọ́ ni, kì í ṣe pé wọ́n fẹnu àtẹ́ lu àwọn àfáà intentionally. No, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Yàn pé ńgbà mi wà tẹ́ pé inú mi dẹ̀ dùn pé púpọ̀ náà àwọn àfáà náà wọ́n jáde pé ẹ mọ̀ slang Èkó a lè fi wé slang ìlú òkè àbí ibòmíì. Ṣe mọ̀ àwọn bí àṣà ni àwọn fi sọ ni pé àwọn àfáà o, ilé bàbá mi fìdí bọ̀tẹ̀ àbọ̀dọ̀ màmí lọ́run fẹ́ wọ́n lọ ṣàdúrà ńbẹ̀, kọ́ máa ganu síbí.
Ibi nọ́mbà ganu sí.
Àwọn sọ bí àṣà ni. Ẹ mọ̀, àwọn sọ bí àṣà ni, but ẹ mọ̀, but wọ́n padà àwọn ayé padà fẹ́ gbà á lẹ́ni gbàgbọ́ ọtí mọ́ wọn lọ́wọ́ ló ti yé yín. So ìgbà tí mo kí Ọlọ́run ọba, mo dẹ̀ kí Ájì Almiskin Sheikh Farouk Oníkìjìpá, wọ́n kú ìmọ̀, wọ́n dẹ̀ kú làǹkàyè, wọ́n kú fọmọ ènìyàn ṣe. Ṣé ìgbà tí wọ́n sọ fún Ájì Wasiu Ayinde pé kọ́ tọrọ apology yẹn, ṣé mo ẹlẹ́ran ara ni wá? Àwọn àgbàlagbà ní n tó kọjú sẹ́nìkan,
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan.
Bá a ṣe máa ń fojú wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, a sì mọ̀rọ̀ gbọ́n jura wa lọ.
Òdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ló mi ṣe máa rí ọ̀rọ̀ ọ̀tọ̀, bó lẹ́mi ṣe máa rí ọ̀tọ̀. So oníkálukú bá ṣe máa ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bọ́ọ̀ rẹ̀ ṣe máa ń yé wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, torí ìka ò dọ́gba, Ọlọ́run sì dá wa dọ́gba. So tó bá èmi mọ̀ pé tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn before program ni fídíò yẹn yẹ ló ti wà ń ta before program yẹn ni.
Before, bẹ́ẹ̀ ni, bóyá program kú bí ọ̀la àbọ̀túnla ni. Bẹ́ẹ̀ ni.
Ájì Sheikh Farouk Oníkìjìpá, àwọn tètè come across fídíò yẹn nínú ọ̀rọ̀ wọn tó sọ tèmi gbọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, nítorí ìsọ́yẹ̀ ojú pé àwọn ti pè Aláàjì ṣàkíyèsí pé à níbẹ̀ yẹn ń gbọ́ yẹn o, báyìí káàsà báyìí káàsà ni ẹ máa ṣe o, mo fẹ́ ká ṣe o, wàhálà ìwọ̀n ní kọ̀ sí wọn lẹ́nu. Torí Aláàjì sọ gbà fáwọn àfáà gan, wọn fọ̀rọ̀ àwọn àfáà ṣeré, wọn rí rí kan àwọn àfáà nítorí lè mú wọn ilé wọn lọ́kọ́ta tó kú òun bẹ̀ wá sí Ìjẹ̀bú.
Odidi ilé.
Michael gbọ́ wọn lọ́fún náà, ilé wọn lọ́kọ́ta yẹ ní sọ̀rọ̀, ilé wọn lọ́kọ́ta, wọ́n yàn dá ẹ̀ fáwọn àfáà kọ́ máa fi ṣe àsàlátù. Ṣé wọn nífẹ̀ẹ́ mùsùlùmí nìyẹn? Ọmọ mùsùlùmí gidi ni wọ́n, wọn ò dẹ̀ jìnnà ìpá àwọn ṣe mùsùlùmí. Ó ti yé yín dọ́là, wọ́n sì rán lọ sí àjì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. So ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn bí aka ló kó incident ni ó padà, ẹ mọ̀, but Alhaji Sheikh Farouk bóyá sọ fún ọ pé kọ́ tọrọ apology yẹn tálájì ní Alájì gbogbo tó wọn bá ní káwọn ṣe bẹ́ẹ̀ ní moment yẹn, ó ti bá wọn lójijì. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọ́n dẹ̀ wà intelligent. Àwọn òpè alàgbàtẹ́ pé tòótọ́ tòótọ́ nǹkan yẹn àwọn ṣe
Òun ọmọ tàbùkù wọn ni.
Wọ́n wò pé àwọn mọ̀ nú ara wọn láàrin àwọn àtọ́lọ́wọ́n bá pé kò possible káwọn Káwọn tàbùkù àfa bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ dípò àwọn àfáà.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ yé Alhaji Sheikh Farouk Al-Miskin, ó yé wọn lẹ́ẹ̀kẹsẹ̀. Nítorí sọ pé àwọn ó ti yé wọn. Mo tẹ́ mọ̀, mo sọ lẹ́ẹ̀kan pé ojú tó máa fi ń wo ọ̀rọ̀. So àwọn àfa Àwọn àfa mi, wọ́n kàn gbá lẹ́ni gbàgbá ọtí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n tún wá sọ pé kí Alhaji Sheikh Farouk ẹ̀kọ́ dẹ́kọ̀ mẹ́rin ni. Wọ́n dẹ̀ dá wọn lóhùn gbà, ẹ̀kọ́ padà dá wọn lóhùn láfta program ẹgbẹ́. Ah, tó bá jìnnà èyí náà lè máa bọ́ àwọn pé àwọn ṣe dìde, ṣe bí àwòkọ́ṣe lẹ́jẹ́ ṣé gbogbo ẹ̀sìn pátápátá, wọ́n máa àwọn àgbàlagbà ní a máa ń wọ̀rẹ́ kọ̀rẹ́ ni. A kì í wọ́ta kọ̀ọ̀kan. Nígbà wọ́n pé ọ̀rọ̀ yẹn gan, wọ́n tún fi sọ̀rọ̀ Àyùbá Adébálẹ̀ Àyùbá, wọ́n fi ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So wọ́n tún sọ sórí kan pé bàbá kan wà, wọ́n kọ́ yálà ṣìbọ̀ kí wá kírun bẹ̀. Bàtọ́ máa kú, gbogbo àwọn àfọ àwọn yarí pé irọ́ o, bàtí kì í kírun ní mọ́yájú tó kọ́, àwọn oníṣẹ́ kí ni, àwọn oní kírun sí wọn náà. Gbàtọ́ kú, gbogbo mọ̀lẹ́bí wọn, wọ́n dẹ̀ decide láti pé ok, ó dà, àwọn ò tẹ̀ ṣe Muslim mọ́. Wọ́n dẹ̀ gbogbo wọn dẹ̀ decamp sí Christian. Wọ́n tún yẹn ṣe àkàwé ọ̀rọ̀. Ó túmọ̀ sí pé àwọn ò lè ṣe kí ni, àwọn ò lè bínú ń bẹ̀, nítorí àwọn ti ọ̀rọ̀ yẹn ó rí so yí àwọn gẹ́gẹ́ bí onímọ̀. Afá pọ̀ láyé o, ẹ mọ̀, èèyàn náà dẹ̀ pọ̀ láyé, ṣùgbọ́n Ọlọ́run ló mẹ́ni tó ń sìn o.
Allah Akbar.
Ọlọ́run ló mẹ́ni tó ń sìn o.
So Alhaji Síkírù Lẹ́mọ̀, kókó ọ̀rọ̀ kí lẹ fẹ́ sọ fáwọn àfáà ká máa torí ẹ̀hẹ́n, kí lẹ fẹ́ sọ fún wọn?
Kókó ọ̀rọ̀ ni pé kó jọ kó fi èdénú. Èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, ẹ̀jẹ̀ ló ràn lára wa. Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́dá ń gbà o. Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́dá ń gbà o. Wàláhì, ó dá mi lójú pé Olúwa ló gbọ́n o. Síkírù Lẹ́mọ̀, Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́dá ń gbà o. Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́ gbogbo ẹ̀dá láyé ìwà láà ń gbìyànjú ni. Kò sẹ́ tó lè lóun gbọ́n, òun gbọ́ tọ́lọ́wọ́n ba, àbọ̀ òun nímọ̀, òun ní tọ́lọ́wọ́n ba, à ń gbìyànjú ni. Ẹlòmíì láàrin yẹn ó ti dẹ́ṣẹ̀ kò mọ̀, because gbogbo apáta lẹ́lẹ́ṣẹ̀. Tó bá jẹ́ wá jẹ́ pé wá rí bẹ́ẹ̀ ni, ok, kò yẹ kí a gbà bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, gbogbo àwọn àfa àpáta tó ti jáde tó ń sọ̀rọ̀ yẹn, kọ́ fi ìdénú.
Wọ́n ṣàforíjì. Wọ́n má bínú.
Kọ́ fi ìdénú. Alájò mí ni ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí ni wọ́n ò dẹ́ ṣọ̀tà mùsùlùmí, wọ́n jẹ́ ẹ̀ bá sọ pé àwọn máa ta àbùkù bá àwọn àfa láíláí, possible. Alájà tá à ń sọ yìí náà, alájà ò fa àwọn àfa ṣeré, ìyá ló ṣaláìsí.
Ok, ìyẹn màmá wọn.
Ah, oh God, alájà yìí, wọ́n lè yọ ẹyinjú wọn fún àfa. Wọ́n ní ìjọ náà. So ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀, èmi kọ́ àwọn afáàná ọkọ̀ jáde tí wọ́n, ẹ mọ̀, ẹ pé mo sọ lẹ́ẹ̀kan pé bí ojú máa fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá ṣe máa rí ọ̀rọ̀ sí ọ̀tọ̀ ni, then bí ẹ ṣe máa káàntì ọ̀rọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ti ok, àwọn afáà sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ mọ̀ fi ṣe kíni, fi kó bá Alhaji Wasiu Ayinde láti fi rí dínkù ọ̀tá wọn. Báwọn ṣe rí sí tẹ́mọ̀, kọ́lọ̀ kó ṣàánú wa, ọ̀tá pọ̀ láyé dẹ̀ rèé. Àwọn onímọ̀ sọ pé àṣìwí òtá sì sọ.
Ẹ bá ń gbé fóònù yín wá sálẹ̀ dé pé káwọn olójú yín dára. Ẹ bá ń gbé fóònù yín wá lẹ̀ dé. God bless you. Yeah.
Àṣìwí ò tó àṣìsọ. Ó ti yé yín, kò sẹ́dá kan tó lè ṣe mistake láyé yìí. Mistake mi máa wà, akọ̀ tí èèyàn expect, ó máa akọ̀ wáyé nú ìṣesí, nú ìwà sí, nú ìsọ̀rọ̀ sí, ó kò máa wáyé tó yẹ pé kì í ṣe pé èèyàn intentionally ṣe ni, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, èèyàn lèèyàn máa jẹ́. Gbogbo àwọn àfáà tó ń jáde, tó tíù sí ẹ̀yẹn, tó fi tó rí bí ìbínú tó ń jà, tó ń ṣiṣi, wọ́n ṣàjọ kó fi èdè nú.
Wọ́n má bínú.
Kó má bínú, kó fi èdè nú.
Wọ́n má bínú. Ọmọ wọn ni Wasiu Ayinde, ọmọ wọn náà ni, ọmọ wọn ni, ọmọ ojú àgbọ̀lọ́.
Ọmọ àfáà Alájì náà, ọmọ àfáà Alájì náà. Mi ò pọ́n lè ráfa àkọ́kọ́ ṣe bákan sí wọn. Ọdún náà, oníkálukú ló ní àfáà tiẹ̀ tó mọ̀ pé ẹni yìí, àfáà mi ni, ẹni yìí èmi mò ń ṣàdúrà fún no. Gbogbo àfáà àpapọ̀tà láyé yìí, Alájì náà máa ń kó mọ́ra. Bọ́tẹ́ mọ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ rí gbà míì tó ti ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ mistakenly ni, àwọn èèyàn wá tún lọ wú jáde, wọ́n tún fi sọ̀rọ̀, wọ́n tún fi ẹmọ̀. Kò rí bẹ́ẹ̀ láyé, ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá gbogbo wa. Ẹ mọ̀ ẹ tó ṣe kọ́kọ́
Àwọn kan tẹ sọ pé àwọn kan tẹ sọ pé láìpẹ́ tí Aláàjì náà ṣe máa padà sọ pé àwọn sorry, pé lábẹ́ tó wá ti ń kọrin, wọ́n á sì fi wọ́n sì máa communicate back to the world pé tó ó ṣe rí o, wọ́n ká ṣe máa retí pé Wasiu Ayinde ṣe máa fi kọrin láti káwọn kọ́ mọ́ bínú.
Bàtí wọ́n ṣe tó ṣe intentionally, so àwọn náà lè ráwọn àfa kọ́ máa rí dínkù wọn náà.
Èyí ṣe intentional tó sọ yẹn, sọ intentionally náà. Ṣe mọ̀ ọ̀rọ̀ inú ilé ni ẹni tó irú ẹni yẹn náà kò yẹ irú kọ́ bẹ́ẹ̀ kó gbé síta. Gbogbo nǹkan kọ́ ló ń fi síta. Àwọn tó yẹ pé à ń bọ̀ yìí, tá a ti tó wọn yìí, tá à ń bọ̀ yìí, àwọn kan mi wà tí ì ṣe live, àmọ́ ní ibi ẹ̀kọ́ ti ẹ̀kọ́ ń bẹ̀, ẹbí tí wọ́n ṣe live kan yá, ẹbí ilé ẹ̀kọ́ ti ẹ̀kọ́ ń bẹ̀, kò yẹ kó wà ń ta, torí nobody about mistake máa ń wà. Ó dàbí iṣẹ́ studio, àwọn olórin tó bá lọ record iṣẹ́ studio ni, wọ́n máa edit, mistake máa wà. Ẹyọ bí kó ń bẹ̀, ẹ̀ka tó tún ṣe ìdágbé tó fẹ́ kó wà mẹ́ra, ẹ̀yọ kó ń bẹ̀, ẹ̀yà ìjọ ni wà nìyẹn. Ànílẹ̀ Ọlọ́run bá nìkan, Olúwa ló gbọ́n, ìyànjú lẹ̀dá ń gbà. Kódà àwọn àbá yẹn gan ní àwọn àbá tó ti kọrin yẹn síwájú, àwọn tó ti kọrin tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n, kọ́lọ́ fọ́ọ̀rù kẹ́ wọn, wọ́n ní Olúwa ló gbọ́n, ọ̀bọ làwọn èèyàn, ọ̀bọ lọ́pẹ́. Wọ́n ní ọ̀bọ, Olúwa ló gbọ́n, ọ̀bọ làwọn ẹ̀dá. Kí la wá ń gbọ́? Àtàfà o, àti wòlíì o, àti pásítọ̀ o, àti babaláwo, gbogbo wa, mímọ̀ tọ́lọ́wọ́n ọba, àgbọ̀n tọ́lọ́wọ́n ọba, oníkálukú ń gbìyànjú ni. Tó tí mistake bá wáyé, ká correct ẹ̀. Ẹ mọ̀, mùsùlùmí, ká má tún fún àwọn míì ní chance pé òun nìyẹn, wọ́n ń bára wọn drag tó yẹ kó bá ẹ mọ̀ o. Fáwọn tó bá bí ìbínú, fáwọn tó bá sí ìbínú, wájú táyì ní ṣe gbogbo apáta àṣẹ lọ́wọ́ ọba, ó sì dárí jù wá. Ibi tí orin yẹn túmọ̀ sí nìyẹn.
Ṣé ká gbogbo ara ká forí
Iná ńlá àpò fún rọ̀hìn, Ọlọ́run ọba láforíjì.
Wọ́n.
Kọ́dẹ̀ wo ti ìyá tó gbé, ó wo ti ìyá tó kú pé gbogbo wa náà pápátá la jẹ̀bi ikú, bá a fẹ́ bá a kọ̀, bó bá ṣe lè kó tó ṣe lè bá a fẹ́ láyé tó, gbogbo náà la máa kó láyé, la máa kú. Kò sẹ́ni tó ní àwọn ayé ikú kan ò sí. Ìyẹn ní ká wò, ká fi èdè
Kókó bẹ̀ ni pé kán ṣáà dáríjì wọ́n, kán foríjì wọ́n.
Èdè kọ́ má take it personal mọ́. Mo ní pé àwọn àfa take it personal, kọ́ má fojú yẹn wò mọ́, kọ́ má take it personal, kọ́ fi èdè nú.
Wọ́n jọ
Àwọn àgbàlagbà kan bọ̀, wọ́n ní ẹjẹ̀ èbùrẹ́.
Ẹ mo fẹ́ kẹ́ sọ ni pé kán jọ.
Kọ́ jọ, kọ́ jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀ kọ́ jèbùrẹ́.
So ẹ jẹ́ kí ẹ jẹ́ ká
Ọmọọba níbí. Àwọn tó wà sáyìndé ẹ̀hún ojú olórí ọmọọba òkè bójú mi tọ́lá pè nílé wa pé ó ti yá o, kọ́ tó pa gìtọ́ kì í mọ́lẹ̀, ó yá orí mi lè sá tó tọ́lọ́ bá ti kára pé màá jẹ nǹkan bẹ̀, bójú ọba náà ló kọ́ mi, mi ní choice nítorí ẹ̀ ń ṣe wọn ṣe. So oníkàlùkù pátá, gbogbo àfa pátá, oníkàlùkù pátá lórí ibi tá a ti ṣẹ̀ wá, ìyẹn ní ká wò, ká má fi àtàmàtàmọ̀ kan kọ́ jọ kọ́ ẹ jèbù rẹ, ẹ fi èdè nú. Ó ti wáyé náà nìyẹn.
Olóògùn Ọlọ́run, àwọn afọ òní, àwọn olùgbà àwọn
Ọmọdé lèmi o, ọmọdé lèmi o, ọmọdé lèmi. Gbogbo àfa àgbáyé pátápátá ẹ torí bàbá àti èmi tó bàbá tó bí mi lọ́mọ, àfa gidi ni wọ́n. Tọ́jà àfa tó níjẹ̀bú Òde ńgbà yẹn, kọ́lọ́ bá mi foríjì wọn, ájì kébé Túndé, ọ popular gan, ọmọ bá fìdí pọ̀tẹ́ wọ́n popular gan.
Tí wọ́n jẹ́ tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n sí Wàsíù, wọ́n jẹ́ ẹ̀gbọ́n sí Wàsíù Àyìndé, àbí?
Dáàdì mi kọ́ Dáàdì mi kan Ìjẹ̀bú Òde kan ní kébé ló máa ń pè kébé. Dáàdì mi smart gan, wọ́n dẹ̀ gbogbo èèyàn báyìí lọ́rẹ́ tí dáàdì bá rìn láti bí bẹ́ẹ̀ mọ̀ àlébùtẹ́ mẹ́ta báyìí sìn wọ́n jí tó ń gbé báyìí láti báyìí, ó kọ́ rìn láti bí dé Adékúnlé, ó kọ́ kó fẹsẹ̀ rìn láti ilé wa ń dẹ́kun, kọ́ rìn débẹ̀ dé, ó kọ́ láti bẹ̀ sí mọ́tà Jímọ̀ tọ́jú kí ó sára alájà lára ní Ìjẹ̀bú Òde nítorí èèyàn tó bá kí wọ́n á lé 200 kó tó débẹ̀. Kébé kébé àmọ́ lọ́tún lọ́sì àtàwọn ọlọ́jà. Àfàdẹ́mu tó gbóná gan, ṣùgbọ́n ikú ti padà mú lọ. Àdàbà kékeré gbà yẹn, ṣùgbọ́n ọlá ìwà wọn dáadáa tó wù kó tó kò láyé làwọn náà ń jẹ. Ẹmọ tó bí tèmi ti rí ni mo lè ṣe st Ọlọ́run lè ṣe mú mi lọ, á sì mú mi débẹ̀ tí mi lè gbọ́dọ̀ bá pé nǹkan tí a bá mọ̀ dúró ṣe láyé, kémi lè dúró ṣe.
Àmín. Mo fẹ́ kẹ́ gbé fóònù yẹn wálẹ̀, mo fẹ́ máa rí dára, mo fẹ́ máa rí bẹ́ẹ̀ ṣe rè mí yìí. So dádì bàbá Kébé tí wọ́n lọ yìí, báwo làwọn ṣe jẹ́ sí Wàsíù Àyìndé?
Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí wọn.
Wọ́n èyí tó fìdí ẹ̀ múlẹ̀ pé nílé yín gan àáfàá wà ń bẹ̀.
Àwọn tó bá jẹ́ àwọn tí dáàdì mi tó bá wá sọ̀rọ̀ wọn gbà yẹn láti orí ipò àwọn èèyàn ńláńlá tó bá ní fídíò yìí níjẹ́ ní kébé yẹn, kódà wọ́n fẹ́ wá mi kàn.
Orúkọ yẹn máa rí ìgbà
Wọ́n fẹ́ wá mi kàn pé ọmọ alájì ni mo kí alájì kébé, alájì kébé kan jẹ̀bóde kan ni àwọn àlejò máa ń wá wọn wá gbà yẹn nígbà yẹn dáadáa tó ṣe sáwọn èèyàn ọláì náà èèyàn ń jẹ tí òun dé òun rí àánú Ọlọ́run ọba.
Mọ̀ kéèyàn rí ojú Ọlọ́run bá kéèyàn rí ojú àwọn èèyàn, because ọ̀tá òfẹ́ ní fọ́nà Ọlọ́run kó ṣàánú, Ọlọ́run kó ọ̀lọ́.
Àbí ẹ̀yà tí àgbáláyé, ẹni tí àgbà lálejò lálẹ́ náà ni Alhaji Sikiru Lẹ́mọ̀ Móyègẹ́sọ̀, ọmọ òfin àgbàlá ọgọ́jì, àbúrò Wàsíù Àyìndé ni wọ́n. K1
Ọmọ Wàsíù Àyìndé ni mo jẹ́ o, ọmọ Wàsíù Àyìndé ni mí o. Ọmọ Wàsíù Àyìndé.
Ọmọ Alhaji Wàsíù, ọmọ Alhaji Wàsíù Àyìndé. Wọ́n ti jáde o, wọ́n ti bẹ alára, wọ́n bẹ agbèrò, wọ́n ní gbogbo àwọn àfáà, àwọn mùsùlùmí àgbáyé in general, wọ́n ní kí a má bínú ọ̀rọ̀ wọ́n fẹ́ wọ́n lé bàbá mi, ilé màmá mi, wọ́n lé bàbá mi, ibi náà wọ́n wá jókòó sí wọ́n ní Alhaji fẹ́ wí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí slang ọmọ ògbóró, gẹ́gẹ́ bí slang onífújì, wọ́n á ganu sí, wọ́n á jókòó sí ni, wọ́n á ganu sí yẹn, ganu sí, jókòó sí ó ní ibi tọ́lọ̀ ti tà sí mọ́ra wọn nìyẹn. Ó tó di pé bí àwọn social media wọ́n gbà á odò tí wọ́n gbà bí ẹni gba ìgbọ́ ọtí. Nígbà tí Aláàjì náà dé, Aláàjì náà dé gbàgede tọ́ni kan wá túbá ọ̀rọ̀ kàlágìlá ká ṣé ọ̀rọ̀ yà bí mi ṣé lọ́jọ́, because eléyìí tí mo sọ yìí gan mi kò yẹ, because he said one thing that day, wọ́n ní, he said, "Admittance is guilt." Tí n bá gbà pé mo ṣẹ̀ lóòótọ́, ayé pé mo jẹ̀bi ni, mi ò mi ìṣe.
Òótọ́ ni mo rí dínkù wọn nìyẹn.
Ẹ̀ so ó ní gbogbo nǹkan tí àtọ́ láti jọ wò lórí ètò lálẹ́ ẹni tí a sì gbé wá, ọmọ wọn ni, ọmọ Aláàjì ni, alága tó já láìsí yìí, àwọn náà ni wọ́n tọ́ Síkírù Lẹ́mọ̀. Abẹ́ alága náà ní Síkírù Lẹ́mọ̀ ló ti bẹ̀rẹ̀ orí fújì tí ayé fi mọ̀ọ́mọ̀ lénìí. Kí a mọ̀ pé ẹni tí ara alẹ́ gan ló wá tó wá túbá lórúkọ bàbá ẹ̀ fún gbogbo mùsùlùmí ayé pátá. Ẹ dákun, ẹ dákun, tẹlifíṣàn náà bẹ, tẹlifíṣàn náà bá Aláàjì Wàsíù Àyìndé àbá wọn bẹ̀bẹ̀ àti Síkírù tó wà lórí ètò àtàlóore, gbogbo mùsùlùmí náà ní gbogbo wa, Aláàjì náà ní gbogbo wa, kọ́ lọ́ba kí ó bá ṣe kó ṣe gbogbo wọn tó àtàkùn bára kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ànírí aburú.